Mo kí gbogbo ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá. Ṣe rí ẹni tí mo kọ́kọ́ fẹ́ bá sọ̀rọ̀, bàbá wa Onírìṣà. Mo ṣe show, my last show, mo sọ̀rọ̀ nípa nǹkan tí àwọn ọmọ wa ṣe nígbà tó lọ fún Yorùbá Nation ní Ilé Ifẹ̀. Nítorí àwọn òpònú kan ní o, owó Kútọ́nù ti ju owó Nàìjíríà lọ, kẹ́lẹ́ mo bá ṣe bẹ̀rẹ̀ ni. Àmọ́ àwa ò ní sinmi. Bàbá wa Onírìṣà, nǹkan kékeré ni mo fẹ́ sọ fún yín. Mi ì dẹ̀ ní sọ pé mi ì sọ, ẹ bá mi share ẹ̀, nítorí show tí mo ṣe, mo gba a lot of series of calls. Then àwọn èèyàn sọ mistake mi fún mi. Ha, like you all know pé ààrẹ tó bá correct mi, mi gbọ́ correction, màá wá sọ. Èmi náà wá sọ bí tí mi ti ṣe mistake, but mi ì fẹ́ sọ pé èmi ni mo gbọ́n jù. Mo ní bí àwọn ọmọ wa bọ́ ṣe lọ bá àwọn bàbá wa sọ̀rọ̀ yẹn, mo ló kù díẹ̀ káàtó, ó kù díẹ̀ káàtó. Mo dẹ̀ jẹ́ ó yé wọn pé ńgbà tí ọba Lùfẹ́ ti wà ń bẹ̀ yẹn, iṣẹ́ tó dáa ni. Àmọ́ sí tí bàbá wa Onírìṣà ò jáde, tí àwọn olóyè ti jáde, Ọ̀nìrìṣà náà rí fín ẹja mẹ́nu kò lórí ibẹ̀ yẹn. Bàbá wa Onírìṣà, nǹkan tó wá ṣe tó burú jù láyé ní iwájú Ilé Ifẹ̀ bàbá wa, níwájú Ilé Ifẹ̀ ibi tí gbogbo àlá ti délé ayé, níwájú Ilé Ifẹ̀ tó yẹ pé gbogbo ibẹ̀ lọ́mọ Yorùbá mọ̀ pé orísun tá a ti tú. Ibùn bá ṣe lọ́yọ̀ọ́ lágbára tó náà, Ọ̀yọ́ ò gbọ́dọ̀ sọ pé òun ò wá láti Ilé Ifẹ̀. Pẹ̀lú gbogbo bó ṣe wá ṣẹlẹ̀ yìí, bàbá mi, ìkan nínú àwọn ọmọ yín, àgbọ́ statement mo ṣe wò ni, mo tún wo fídíò, mo dẹ̀ máa fi píṣọ̀ ọkùnrin yẹn hàn láìpẹ́ tó bá yá. À ń lọ New York, mo kàn fẹ́ ṣe lè kí gbogbo yín kọ́kọ́ gbọ́ àárín yẹn kí n correct ẹ̀. Bàbá wa, ìkan nínú àwọn olóyè yín, ó ní tí àwọn boys wọn bá kú omi ẹ̀, wọ́n máa ní kó pa gbogbo wọn. Statement yẹn àwa ti mú dání o. Wọ́n bàbá mi ò ní ìfẹ́ gẹ́gẹ́ bẹ́ẹ̀ mọ̀ pé èmi máa ń respect ọba gan. Tẹ́ ẹ̀ bá tí ì ṣe dójú ẹ̀mí fẹ́ sọ̀rọ̀ sí àgbàlagbà, nítorí bọ́n ẹ̀kọ́ mi ní ọ̀pọ̀lọpọ̀ á ní ṣé torí èmi jọmọ Ọ̀yọ́ àbẹ́mi náà wá nítorí royal family yẹn kọ́. Wọ́n ní bọ̀wọ̀ fún ìyá àti bàbá ẹ̀, òun náà fi kọ́ wa. Àtẹni ẹni yòówù, kì í ṣe pé bàbá tó bí ẹnìkan. Bàbá wọn nífẹ̀ẹ́, ẹ tètè gbé ìgbésẹ̀, ẹ bá mi ṣí akíní kó kàn wọ́n o. Bàbá wọn nífẹ̀ẹ́, àsìkò rèé. Ṣe rí ọmọ wa tó ń ṣá lójúgun yẹn, ọlá agbára bàbá ńlá wa tó wà lára ẹ̀ ni wọn ò bá pààyàn sí yín lọ́rùn. Tó bá yẹ pé àwọn ọmọ tí ò dá pé ni, ọmọ yẹn máa kú sí ibẹ̀ yẹn. Bàbá bọ̀, mo promise yín pé tó bá jọ ṣẹlẹ̀ ni, ẹ lè má sí lórí ìtẹ́ yẹn lé ní o. Mi ì dẹ̀ fi parọ́, torí mo mọ̀ nǹkan tí mo gbọ́, àdẹ̀mọ̀ nǹkan tí ọmọ ẹ wo. Ọ̀rọ̀ Yorùbá ti nation ó ti kọjá level tí gbogbo ẹ̀yin bàbá yẹn ń lérò o. A kàn ń wò yín ràn torí àwọn ọmọ wa tí ò ń gbọ́ràn ni. Èmi ti sọ fún ọ pé kán fi yín lẹ̀, nǹkan tó máa dájọ́ yẹn máa dájọ́ tó bá yá. Mo ti sọ rí, màá tún sọ. Kódà kí Aláàfin tó kú ni mo ti sọ. Mo ní bàbá mi kú, bàbá yèyé gan, wọ́n máa gbàgbé adé láàfin tó bá dójú ẹ̀. Ọ̀ọ́ni nìṣá máa gbàgbé adé tó bá dójú ẹ̀. Wàláì, Aláké gan ò ní rántí mú rùkẹ̀rẹ̀, Àwùjalẹ̀ ò ní mọbi tọ́pẹ́ ẹ̀ wà tó bá dójú ẹ̀. Bọ̀dí torí pé à ń sọ fún yín, àwa ti mọ̀ pọ́ wọ ìjọba jẹgúdújẹrá lẹ wà, àwọn òjì sọ̀rọ̀ yín, àmọ́ àní bu yín. Bàbá mi, àtúnṣe tẹ́ ẹ fẹ́ ṣe, gbogbo ọmọ Yorùbá nínú ẹ̀jẹ̀, nínú òróró ara wọn wọ́n ti tún dáwó fún ọmọ tó kú yìí, àmì fún ọmọ tí wọ́n ṣá lójúgun. Ọmọ yóò gbádùn. Ibi tí mo wá ń lọ, bàbá mi Ọọ̀ni Rìṣà Ọ̀jájá, ojú rábẹ́sà ọkùnrin ogun òníkílẹ̀ mi tìtì. Ìtẹ́mi lérò pé ẹ lè ṣe báyìí ni pé ẹ ránṣẹ́ sí àwọn tẹ́ ẹ bá mọ̀ pé ó lè kàn wọ́n lára. A ní ìyá kan alágbára ni, a ní ìyá tó pọ̀. Ìyá wa Kádíjà, wọ́n wà ń bẹ̀. Ìyá wa Jagun, bẹ́ẹ̀ ni wọ́n wà ní Rẹ́mọ. Ìyá wa Kúkú wà ń bẹ̀. Àwọn tẹ́ ẹ lè pè láti join ni, ìyá mi Ṣọlá kò gbọdọ̀ kú wà ń bẹ̀. Àwọn tẹ́ ẹ lè pè láti get ẹni yẹn ni mò ń dárúkọ yìí. Tẹ́ ẹ bá dẹ̀ pé èmi ààrẹ Almaroof direct, ẹ rányàn sí wa. Ọmọ yẹn, ẹ̀tọ́ bàbá wa Onírìṣà, Ó gbé ọmọ yẹn lọ sí hospital kó tọ́jú ẹ̀, kó fún ní full ìtọ́jú gidi gan. Bàbá, ẹ gbàgbé bóyá ṣẹlẹ̀. Àwọn ò gbọ́dọ̀ bú yín torí àwọn amọ̀dídẹ́ ẹ̀ fi jáde. Ẹ ọ̀pọ̀lọpọ̀ ní àwọn bàbá wa kan ló fi ń sórí oyè. Ẹ̀yin náà ẹ jẹ́wọ́ pé bàbá kan kò fi ń sórí oyè, pé tẹ bàbá yín lẹ wà. Àmọ́ tẹ́ ẹ bá ti jẹ́wọ́ ara yín, àwọn èèyàn máa lérò pé àwọn bàbá tó ń dárúkọ tẹ́mi ò fẹ́ dárúkọ yìí ló fi ń sórí oyè ni. Àwa rèé, àwa mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ń lu òyìnbó, a dẹ̀ mọ bó ṣe ń lọ. Ẹ wo títì lórí Ṣàgámù yìí, ó ń rèé, màá fi hàn yín. Ẹ ti ríran gbogbo gbàlà máa ń ṣù ẹ̀, kò sí Fúlàní òyìnbó rèé o. Wọn bí ẹ̀dá tó o bá jáde bí gbogbo mọ́tò tẹ́yìn tó ń lọ yìí, ó lójú ẹni tí ò ní bọ́ ń bẹ̀, no be say for mouth. But nítorí pé lọ́ọ̀ wa àti ìwà ìkà tẹ́ ń wẹ̀ wò, ẹ wo igbó rèé o, ṣé ti rí? Ẹnìkan kò lè fò jáde. Tó o bá fò jáde, bá máa gbé ìyàwó ni àwọn náà máa pẹ́ gan máa tó bá jáde, bóyá o ní problem, wọ́n fẹ́ ẹ̀pọ̀ ẹni. Ẹ ti rí, ẹ wò kẹ́ lè mọ̀, torí ẹlòmíì ó bu lórí ọ̀ lè ní rọ́là ń pa. Ẹ̀rí kan tí kìíní yẹn sọ, ó ní "Stay on New Jersey Turnpike." Ó ní TPKE yẹn, New Jersey Turnpike. Brother mi ló drive. Ẹ bá mi ṣí àkíní. Bàbá mi Ọ̀ọ̀nìrìṣà, ẹ gbé ìgbésẹ̀. Mo mọ àwọn tó súnmọ́ yín. Kódà brother mi Prince, wọ́n pè mí lánàá. Bí ṣe ń sọ̀rọ̀, nítorí mo dárúkọ Ọ̀ọ̀ni ni mo ṣe rántí pé Prince pè mí lánàá. Bàbá mi Ọ̀ọ̀nìrìṣà, ẹ ṣe iṣẹ́ tó yẹ kí ọmọ Yorùbá mọ̀ yìí pé a wà lẹ́yìn yín, pé a ẹ̀yin ọmọ mi, mò ń tẹ̀lé yín o. Mo sọ nínú ọ̀rọ̀ mi, tó bá lọ sọ́yọ́ Aláàfin, àwọn boys wa yìí ò lè ṣe nǹkan ṣe yẹn, wọn ò lè ṣe lọ́yọ̀ọ́. Ara ń ta àwọn bọ̀bọ̀, àwọn àbúrò wa ni. Ẹ má bínú, èmi náà sọ̀rọ̀ sí wọn nítorí pé èmi rò pé tó bá lọ sílé Ifẹ̀, ó yẹ kó gbé ọ̀rọ̀ yẹn kalẹ̀ dáadáa, kó má sọ̀rọ̀ bínú. Ókè, ká wá follow date tí wọ́n náà fún wa yẹn pé ká padà wá. Ìgbà yẹn gangan la ṣẹ̀ wá lè bínú. Bọ̀ṣẹ̀ mọ̀ pá wa, ẹ̀yin bàbá, ọwọ́ yín náà láti bá gidi. Àmọ́ yín la àmọ́ wa lágídí, ẹ̀yin bàbá lágídí, àwọn ọmọ gọ́dẹ̀ ya wèrè. Tí o bá sì dá pé ẹni tẹ́ ẹ pè wá ibi tó wá worst jù ní Ilé Ifẹ̀, ní ilé bàbá ti wá, àwọn tọ́ọ̀gì wá wá, bọ̀bọ́ yẹn wà lórí machine, wọ́n ti ń wá orúkọ ọ̀bọ yẹn o. Ẹbí mi fi ọ̀rọ̀ ránṣẹ́ sí o. Ààrẹ àmọ́rù, èmi sọ fún pé kó jókòó nílé Ifẹ̀ yẹn o, torí tó ṣe yẹn, ó ti tọ́jà ọmọ Yorùbá. Gbogbo agbára kágbára tí bọ̀bọ̀ náà bá ní, ẹlẹ́mi ààrẹ àmàrú, mo sọ bẹ́ẹ̀. Àwọn oṣù adékòdèrè o, àwọn òsínú òyìnbó lásán o. Gbogbo nǹkan tẹ́ lọ ń lérò pé bọ̀tá, àwọn òṣè bọ̀tá o. Àmọ̀làgídí pákí, gbogbo tẹ́ ń lérò pé kò sí lọ́wọ́ wa ń lo òyìnbó ló là á ń gbèrín ni. Àmọ́ wo ò ní lẹ́nu jù. Àmọ́ brother mi yẹn, tí ò bá tètè lọ tún ṣe àtúnṣe, à kó ya má kú o lè fẹ́ o. Kọ èmi ò rí gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ yìí, jọ́ kejì ni mo tó rí fat. Èmi dẹ̀ ti sọ ọ̀rọ̀ tèmi according to kan tó ṣẹlẹ̀ ńjọ́ yẹn, kó tó wá di pé ìyá wa jagun wa sọ pé wọ́n máa ṣá ọmọ kan, wọ́n náà ṣá ọmọ yẹn, ṣá ọmọ yẹn, gbogbo ẹ̀ wá padà lé torí kò rán, nítorí lórí burúkú wọn, wọ́n wá gbé yu àdá yu yẹ ud àáké UTC, ẹ wá ṣá ọmọ ní egungun tí egungun ẹ kán. Ẹ dẹ̀ fi pé ó right. Ìwọ tó o bá ló right lórí bí Yorùbá sí Yorùbá fún pé àwa campaign, ṣé mo pé mò ń sọ fún yín pé níbi tó ń babọ̀ yìí, àwọn ọba ló máa kọ́kọ́ fi kíní ìṣe fàjẹ tó o bá ṣọ́ra, nítorí pé ẹ ti rí wọn pé wọn ò pọ̀. Tó bá yẹ pé eréyàn bíi 200-300 ní irú ọ̀gbẹ́ni tó bọ́ sórí ọ̀kadà tó gbé àdá tó fi kíní pupa sídìí yẹn, ọ̀gbẹ́ni yẹn máa ti dẹ́ nílẹ̀. Àfẹ́ mọ́rú agbára tó ní tó bàjẹ́ náà, Yorùbá ẹgbẹ́ náà ló máa ba tiẹ̀ jẹ́ ń bẹ́ẹ̀, nítorí tí wọ́n bá lérò pé oko bàbá ẹ tóbi, tó bá wá dóko bàbá ẹ lòmíì, wàá mọ̀ pé oko bàbá ẹ lòmíì ju tiẹ̀ lọ. Ìyẹn lọ bẹ́ẹ̀. Bàbá mi Ọ̀ọ̀ni Ọ̀jájá, kábíyèsí, ẹ rí i pé mò ń respect yín. Ẹ rí gbogbo ọ̀tọ́ ń bu yín, wọn ò mú ebú tó lè fi bú ọba o.
Àwa mọ èébú tá a lè bú àwọn bàbá wa, wọ́n fẹ́ lè lọ sígbà wà wò. Wàláì jẹ́rí gbogbo àwọn tó ń bú yín yẹn ò mọ bó ṣe lè bú yín. Wọn kọ́ bá yẹn ń bú ọba, àwa mọ̀. Àmọ́ èébú tá a lè gbélé yín lọ́dọ́ pé tẹ́yìn náà bá gbọ́ báyìí, ẹ máa mírí níbi tẹ́ ẹ wà ní. Ẹ lè sà sí wa, ògùn yín ò lè ràn wá, nítorí pé ìlú bàbá wa, nǹkan tẹ́yìn ti fún àwọn ọba tẹ́ ẹ ti tà wá lẹ́rú, tẹ́ ẹ mọ̀ pé ẹ ti tà wá lẹ́rú láwọn bàbá ńlá bàbá ńlá kú bàbá wa tó ti tà wá lẹ́rú sílùú òyìnbó. Ẹrú yẹn nìyẹn fi ń jẹ wá débi pé Fúlàní wọ́n ní agbára lórí wa dọ̀la, wọ́n control yìí. Ẹ̀ á kò ṣe èpè tí a bá gba Yorùbá Nation àlèbọ́nú ẹ̀. Kí ló wá ṣe wá? Ẹjọ́ ẹnìkankan ò lè dá iṣẹ́ yìí ṣe o. Bó tiẹ̀ jẹ́ pé àwọn bàbá wo ò gbọ́rọ̀ sí wa lẹ́nu ẹ̀ bọ̀, nǹkan tẹ́mi fẹ́ kẹ́ ẹ mọ̀ ni pé ẹ mú ọ̀rọ̀ àwọn bàbá yẹn kú ònú ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, àníìdí wọn, torí àwa ti rí i pé wọn ò fẹ́re fún wa. Ó ti yé yín, àwọn ọba yẹn ò fẹ́re fún wa lóòótọ́ náà, wọ́n lè gbébọn lé wọn lórí. Ah, mo fẹ́ wo brọ́dà mi, bàbá kan, ọba yẹn, wọ́n ní ọba yẹn Èkìtì ló wà. Níjọ bàbá yẹn wà ń bì. Màá sọ orúkọ ọba yìí fún yín. Ọba J.A. Aládésùrú of Èkìtì JP. Bàbá yẹn, wọ́n ní 27 Onígédé of Ìgédé Èkìtì. Bàbá yẹn jẹ ọba ní 26 of June 1959. Bàbá yẹn ní the highest ọba tó ga jù, Alájì. Kódà títí ẹ ti tún ju Àwùjalẹ̀ lọ. Ọba yìí ó rèé, ẹ wò ó. Ṣé ẹ rí ṣá? Mi mọ̀ bóyá ẹ rí iná kiri ìgan ò tẹ̀ jẹ́ ẹ̀hẹ́n. Ṣé ti rí ọba yìí? Ọba Èkìtì ni Aládésùrú. Wọ́n ní bàbá yìí náà, bàbá yẹn ní, wọ́n ní bàbá yẹn ní ẹ governor ló ẹ sọ pé kó má sọ̀rọ̀ nípa Yorùbá Nation. Wọ́n ní bàbá yẹn sọ fún pé kò sí kankan tó lè ṣe fún òun o, kò lè dé ààfin bàbá yìí, nítorí pé a ní àwọn ọba kan tí àwọn èèyàn ò pọ́nlé nítorí orúkọ wèrè tá à ń pọ́nlé. Àwọn táwa wá ń pọ́nlé ní orúkọ yẹn gangan, àwọn ni wọn ò pọ́n ọmọ Yorùbá lé. Àwọn ọba kan wà tó ń lágbára ńlẹ̀ Yorùbá táwọn èèyàn ò mọ̀. This is the old man. How old náà pé báyìí? One something mà náà pé Alhaji. Bàbá yìí ó dẹ̀ ṣe wà lórí ọba. Yes, bàbá wọn ní akọgun lórúkọ bàbá náà. Wọn lòun ló pàṣẹ pé tí wọn bá kúrò, máa ní kó wá pa àwọn boys. Wọ́n lé àwọn ọlọ́pàá, wọ́n wá lọ pe ọmọ ọ̀tá wá. Ìjọ kejìlá wá ṣẹ̀ṣẹ̀ wá ń gbọ́ scenario yẹn, àwọn ò gbọ́ tán. Kódà àmọ̀pọ̀ ṣá ọmọ tí bá mọ̀pọ̀ ṣá ọmọ ní bí ní ṣe láìfù yẹn. Wọ́n ní akọgun nílé Ifẹ̀ one. Ìwọ ọ̀gbẹ́ni tó wà lórí ọ̀kadà, alájíṣẹ́ ní lọ́wọ́. Ah, mo dẹ̀ ní kinní yẹn o. Ẹni tó bá ní ọ̀gbẹ́ni yẹn, píṣọ̀ ọ̀gbẹ́ni yẹn, ẹ jù sórí +202 855 1748.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.